Ọba tó pọ̀ nípa tàgbà, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́. Àyàn ológo fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa gbogbo. Ìwọ lọ́lọ́run, a gbé ọ̀gá fún iṣẹ́ rẹ, a gbé ọ̀gá fún àánú rẹ tó pọ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù ló gbọ́pẹ́ wa. Ìwọ kábíyèsí, ìwọ la yìn lógo. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ la gbéga. Àyàn lógo fún oore ọ̀fẹ́ yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù Olúwa gbọ́pẹ́ wa. Ọba tó pọ̀ nígbà tágbára, yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé wa, fún iṣẹ́ rẹ lónìí, fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́pẹ́ wa. Kábíyèsí, abọ́gá fún tí ìwọ Ọlọ́run yóò ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù Olúwa gbọ́pẹ́ wa. Agbójú wa sókè sí ọ. Ìwọ àpáta ayérayé, ìwọ ibi ìsádi agbára, ìwọ ibi ààbò ńlá. Jésù Olúwa gbọ́pẹ́ wa. Wọ́n la tọ̀ wá. Ẹni mọ́ Ísírẹ́lì, járe ọ. Ìwọ la tọ̀ wá. Ẹni mọ́ Ísírẹ́lì, fara rẹ hàn. Ìwọ la tọ̀ wá, ìwọ la fẹ́ rí ní àṣálẹ̀ nínú àdúrà yìí. Wọ́n ló mọ gbogbo àìní gbogbo. Wọ́n ló sì mọ gbogbo ọkàn gbogbo. Ẹni mọ́ Ísírẹ́lì, fara rẹ hàn. Járe ọ. Járe ọ̀nà agbára. Járe ọ̀nà ògo. A ó sì gbé ọ̀gá bàbá. A ó sì yàn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí Jésù yìí lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà níwájú Ọlọ́run. Ọba tó ń pa àwọn tiẹ̀ mọ́, ọba tó fi wá sílẹ̀, ọba tí òjújú tì wá. Jẹ́ ká gbé Ọlọ́run ga náà láti inú ọkàn wa pé Jésù ṣe o. Jésù ṣe wo olùrànlọ́wọ́ mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ẹ kó gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà sẹ́. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ààbò tó péye lórí ayé wa gbogbo. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún agbára ńlá èyí tó fi kan ayé wa. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ìyanu rẹ̀ ní gbogbo ayé wa gbogbo. Jẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ògo rẹ̀ lórí ayé wa sẹ́. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀, fún oore ọ̀fẹ́ rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé wa gbogbo. Jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ìyanu fún wa. Ọba tó ń pa wá mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Jésù ṣé o, ìfẹ́ rẹ̀ ga ọ̀pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ìfẹ́ rẹ̀ ga lórí ayé wa. Ìfẹ́ rẹ̀ pọ̀ lórí ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ẹni tó ní mi ò ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára ò ṣe. Gbogbo ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ẹ kò fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run. Ọlọ́run yìí, ọba tó ń bá wa ṣe, ọba tó ń pa wá mọ́, ọba tó ń dáàbò bò wá, ọba tí òjòjú tì ọ́, ọba tí òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù tó jẹ́ ìyanu fún ọ, èyí tó jẹ́ agbára fún wa, èyí tó jẹ́ bí ẹ̀sádi fún wa, èyí tó sì jẹ́ bí ààbò fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun o. Ìwọ ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Olúwo ṣeun. Ìwọ ló jẹ́ agbára fún wa. Olúwo ṣeun. Ìwọ ló jẹ́ bí ìrànlọ́wọ́ fún wa. Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa àti agbára. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ìwọ lágbára fún mi. Ìwọ níbi ààbò mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi Lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí odi ibojì. Olúwa ṣeun o. Ẹ̀yin ẹ tún gbé ga. Ó ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ibojì. Olúwa ṣeun o. Ẹ gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Fẹ́ kó dúpẹ́. Bó ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ibojì. Olúwa ṣeun o. Ẹ̀yin iṣẹ́ o, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó bójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí odi ibojì. Olúwa ṣeun o. Ẹ gbéga, ẹ̀yin ẹ tún gbéga. Bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe o. Ọba tó ṣeun lọ́pọ̀lọpọ̀ fún ọ. Tó gbójú ẹ lọ́wọ́ omijé. Tó bá fọ́pọ́ sí tó sì díbòjì. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And also please help me to share the prayer. I wanted to share it because we're supposed to start by 5. I apologize for that. Iná NEPA. Èwo ló ṣe mọ̀nàmọ́ná ń bẹ̀ náà? Hallelujah. Iná NEPA ló ṣe mọ̀nàmọ́ná. Hallelujah. Ṣùgbọ́n Ọlọ́run ti kọ ó correct gbogbo mọ̀nàmọ́ná yẹn. Hallelujah. That's why we are here. You are hearing us this evening. So please make sure you just call your friends that know that the prayer is supposed to be at 5. So àwọn tá a mọ̀ pé aago má prayer yẹn kó bẹ̀rẹ̀ láago 5. Now this is about 5:48. Hallelujah. So we apologize. I apologize for that. Hallelujah. Jésù ṣeun o. Ó mú mi wá láyé. Ó ṣeun o. Ó mú mi wá láyé. Ó ṣeun o. Ó mú mi wá láyé. Ó ṣeun o. Ó mú mi wá láàyè. Ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ jọ òní máa ń kọ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú mi wá láyé. Ó ṣeun o. Ó mú mi wá láyé sá. Ó ṣeun o, you are alive. Ó mú wa wá láàyè. Ẹ ṣeun o. Ó mú wa wá láyé sá. Ẹ ṣeun o. Bàbá, ó mú wa wá láyé. Ẹ ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ jọjọjọ òní o tí wọ́n wí pé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn lọ. Ó mú wa wà láyé. Ó ṣeun o. Óyá óyá o. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ó yá sẹ́ lórí ọmọ rẹ. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ṣeun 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 ṣeun. Bàbá mímọ́, ẹ ṣé. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yọ lórí ọmọ, lórí iṣẹ́. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ó ní ṣeun ṣeun àtóbi jù ó ṣe. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ó yá, ṣeun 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 ṣeun. Bàbá mímọ́, ó ṣe. Ṣeun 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 ṣeun. Olùgbàlà, ẹ ṣé o. Ó pọ̀ jù, ó jù bẹ́ẹ̀ lọ sẹ́. Ó Lọ́wọ́ ẹ̀ tó dá ọ sí, ó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ròyìn rẹ̀. Òyà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá, ó ṣe mí láàánú. Bàbá, ó ṣe o. Má kó kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ròyìn rẹ̀. Ó yá, dúpẹ́ lórí ayé rẹ̀ sá. Ó ṣe mí láàánú. Ó yá, ronú jinlẹ̀ oore tó ṣe. Ó kò kìkì rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ròyìn rẹ̀. Ó yá, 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 yá. Ó ṣe mí láàánú. Ọba tó mú mi débi iṣẹ́. Gbogbo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n ròyìn rẹ̀. Ó yá, yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá. Ó ṣe mí láàánú. Ó ròyìn rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Wọ́n kò kìkì rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣe ọ́ láàánú sẹ́. Thank him for the grace that he has given to you. Ọba tó ṣàánú fún ọ. Ọba tó jẹ́ kó fi àánú dúró lónìí. Àánú ló fi ń dúró. Bí ò bá ń ṣe pé Ọlọ́run wà nípa tí ọ̀tá ni ọ́. Ẹ wo ọba tí ò jẹ́ kó ṣubú lọ́wọ́ alágbára. Ah, lift your voice and just appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí lọ́pọ̀lọpọ̀. Ó mọ̀ ṣe. Ṣé owó yẹn tí ò tíì fún ọ? Eléyìí tó ju owó lọ, ó ṣe fún ọ. Sometimes you want things from God and say, "Oh God, this is what I want." Ó tí ì ṣe eléyìí. A ò pé he has done so much for us, even though we cannot tell it all. Gbàmí àkín oore tọ́lọ́run ṣe ńlá. Ẹni tó wà láàyè ní ló ń lọ síwájú. Ọ̀tá fẹ́ gbẹ̀mí sọnù, Ọlọ́run ní ò gbà fún wọn. Ọ̀tá fẹ́ sọ ó fẹ́ jí àlàáfíà gbé, Ọlọ́run ní ò gbà. Lift your voice and appreciate him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for all things that he has done for you. Dúpẹ́, má wọlé tí o ṣe yẹn. Just focus on what he has done for your life and count your blessing and see what the Lord has done for you. Ka oore rẹ, ka oore rẹ ní kankan, kó wo ká wò sẹ́yìn, ó kóbi tó wà lónìí. Andayabo shakayaba. Father, we lift our voice in praise to you. Ọlọ́run, a gbé ohùn wa sókè sí ìwọ Ọlọ́run. Father, we lift our voice in honor to you. A gbé ohùn wa sókè sí ìwọ Ọlọ́run. Somebody lift your voice and exhort him. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Oh, Masaida kata yadada. Mesondo prede ketelebo. Mayanda rate ketalabo. Lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Lift your voice and honor him. Lift your voice and worship him. Dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé rẹ̀ gbogbo. Ó yá, ó yá, ń bolo wá sẹ́. Somebody thank him. Thank him right now. Thank him right now. Worship him right now. Dúpẹ́ fún ìyanu Ọlọ́run. Makando soto kalabada. Lempredo sonto leketelebo. Mayande rebatikelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o. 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 Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó fẹ́ mi. Lift your voice and appreciate God. Ọlọ́run, mo yìn ọ́. Ìwọ lọ́lọ́run mi títí láéláé. Ìwọ ló pọ̀. Ìwọ ló pọ̀. Ìwọ ló pọ̀. Ìwọ ló pọ̀ lórí ayé mi. Somebody appreciate God. Appreciate him for his love, for his goodness, for his kindness. You are so good. Oh, oh, you are so good. Lord, you are so good. Lord, you are so kind. Lord, you are wonderful. You are glorious. You are glorious. You are glorious, O God. You are glorious, O God. You are glorious, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Can you celebrate him right now? Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Celebrate the Lord right now. Thank you, my Father. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ fún ìyanu agbára rẹ̀. Dúpẹ́ pé yóò gbọ́ ọ́. Yóò gba ayé rẹ lọ́wọ́ ìtìjú. Yóò sì gba ayé rẹ lọ́wọ́ ẹ̀gàn. Somebody thank him.
Lift your voice and praise him. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu tí ó ṣẹlẹ̀ nínú ayé rẹ lónìí. But that thank him that he will complete and perfect everything concerning your life, concerning your home, concerning your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o, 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 Olúwo ṣeun o. Thank him, thank you, Jesus. Olúwo ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Lift your voice and appreciate him. Give all thanks to him. Give all glory to him. Give all adoration to him. O ṣé Bàbá. In Jesus' name we pray. Do you know when we thank him, if you thank the Lord from morning to night, it's not enough. Kò tó. Tẹ́pẹ́ oore tí Ọlọ́run ṣe fún yàn ni o. If you thank him from morning to night, it's not enough. Because he has done so much for us. Ó ti ṣe ohun tó pọ̀ nú ayé wa sẹ́. That's why we are standing today. He has done so much for us. That's why we are standing today. Ìdí tá a fi wà lónìí nìyí. So appreciate him and give all praise to him. Oh, olóore ò mọ̀ ṣe, olùgbàlà ọba wa, ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀ o. Olóore ò mọ̀ ṣe o, olùgbàlà ọba wa, ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Ẹni tó dáyé ò mọ̀ ṣe o, olùgbàlà ọba mi, ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Ẹni tó ní mí ò mọ̀ ṣe o, olùgbàlà ọba wa, ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀ o. Ẹni tó pọ̀ nípa àtagbára o mọ̀ ṣe o, olùgbàlà ọba wa, ènìyàn bá máa yìn Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé rẹ̀. Ó mà ṣe o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ohun tó bí ẹ̀gán ò lè ṣe fún ọ. Ohun táyé yóò lè ṣe. Lift up what your parent cannot do for you. Bàbá ti ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe. Lift up voice. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun. Ó ṣe, ó ṣe, ó ṣe. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun. Oyè lórí iṣẹ́. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun. Ó pa ọmọ. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ah, ó ṣeun fún mi. Ó ṣeun fún mi o. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Sọ fún Jésù, tell the Lord, every sin, Lord, forgive me. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Torí mo fẹ́ rí ọ pẹ̀lú agbára ńlá ni. I'm here to see you, God. Ìwọ mo fẹ́ kó yọjú sí ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí. I want to lift your voice and say, Lord, ìwọ mo fẹ́ rí o, ìwọ mo fẹ́ kó bá ayé mi pàdé. Ẹ̀mí mọ́ tó mọ ohun gbogbo. Olúwa, bá ọkàn mi pàdé lónìí. Lord, is you that I want to see. Ìwọ mo fẹ́ rí inú agbára rẹ lónìí.
Somebody lift your voice and talk to God that you want to see him. Ìwọ ni mo fẹ́ rí inú ògo ìwọ Ọlọ́run. Somebody lift your voice to him. Mo fẹ́ rí ọ bàbá, mo fẹ́ rí ọ nú ayé mi. Mo fẹ́ rí ọ ẹ̀mí mímọ́. I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ lónìí. Somebody lift your voice and talk to God that you want to see him. Mo fẹ́ rí ọ nú agbára rẹ. Mo fẹ́ rí ọ nú ìṣẹ́gun rẹ. Lord, I want to see you, O God. Sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ, mo fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ kó ṣẹ́gun fún mi. Mo fẹ́ rí ọ, mo fẹ́ kó tú mi sílẹ̀. Ask the Lord that you want to see him. Tí ayé èèyàn bá rí Ọlọ́run, ogun ṣẹ́. If we can able to have an encounter with him today. Tí Ọlọ́run bá lè bá ayé ẹni pàdé lónìí, ogun ọjọ́ pípẹ́ yóò wọlẹ̀ pátápátá. Somebody lift your voice and talk to God. Ọ̀rọ̀ ayé ẹni yóò gbójútùú. Lift your voice and tell him, mo fẹ́ rí ọ bàbá. I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ. I want to see you. Olúwa, mo fẹ́ rí ọ. I want to see you. I want to see you in your power. I want to see you in your glory. Mo fẹ́ rí ọ nú agbára rẹ. I want to see you in your power. I want to see you in your glory. Somebody open your heart to God. Pé ọkàn rẹ sọ́dọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé o fẹ́ rí. I want to see you. Mo fẹ́ rí ọ. I want to see you. Mo fẹ́ kó bá mi pàdé. I want you to manifest yourself to me. Mo fẹ́ kó náwó agbára ńlá jáde. Ó makanda laba ushatayabo. Limpero sataliaba. Ẹ porúkọ Jésù. Linteteri abagabo. In Jesus' name we pray. I don't know the very need of your life. Èmi ò mọ̀ tẹ́ ń gbàdúrà fún. I don't know it. Now, I want to tell the Lord, Holy Spirit of God, ẹ̀mí mímọ́ Ọlọ́run, address my case today. Èmi ò mọ̀, ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ bá ṣiṣẹ́ ẹ̀, ẹ̀mí mímọ́ yóò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ẹ̀, yóò fọhùn jáde. Let's talk to God. Lord, address my case today. Lónìí, in this prayer, ó yá, address, you know all things. Ìwọ ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo. Ó yá, bá ayé mi yìí pàdé. Fọhùn jáde nípa ọ̀rọ̀ ayé mi sẹ́. Somebody lift your voice to God. Sọ fún Jésù ẹ̀bá tó ní ọ́. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè that knows the all things. Ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo. Address my case tonight. Yá, fọhùn jáde lórí ọ̀rọ̀ mi ní àṣálẹ́ yìí. Address my case tonight. Oh, Makanda Lababosa. Arise because of my situation. Dìde nítorí ọ̀rọ̀ mi sẹ́. Mọ́nbàtó kàtàlíàbò. Orúkọ Jésù dára mi tó wà sẹ́. Let Holy Spirit of God. Let Holy Spirit of God. Jẹ́ kí ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó fọhùn jáde nítorí ọ̀rọ̀ ayé rẹ ni. Ó dàn kí ọ̀rọ̀ yẹn kó wá gba ojútùú. Ó dàn kí ìṣẹ́gun wá dé. Ó dàn kí ẹ̀mí mímọ́ yẹn wá kọ́ ọ màá ṣe. Ó yá, porúkọ Jésù. That Holy Spirit of God address my case today. Ó yá, dá sí ọ̀rọ̀ ayé mi bàbá. Litelia babo kambelia. Shondoria kandoro sata. Ẹ̀mọ́ tó mọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí o. Ìwọ lóníṣẹ́. Rípàtó kàdàbò. Nitelia kata. Ṣìkàtó ń lè boko pẹ́. Ó yá, fọhùn jáde nítorí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. In Jesus' name we pray. Say, Lord, shine your light upon my life. Olúwa, tàn mọ́lẹ̀ rẹ sínú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà ní òkùnkùn o. Ọ̀pọ̀lọpọ̀ ayé ló wà ní òkùnkùn. There are many life in darkness where you cannot see and they cannot see you. Ohun tó ń ṣẹlẹ̀ ní òkùnkùn, èèyàn ò lè ríta, wọ́n sì lè rólù ẹ̀. Ohun méjì ní ṣẹlẹ̀ tó wà ní òkùnkùn, ayé ò lè rí pé ibi tó wà nìyẹn, and also òun náà ò lè rí èèyàn. Let God, let that, that's why the Lord decree, let there be light first. Ó ní ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ wà o, because inú ìmọ́lẹ̀ ọ̀nà á là.
Orúkọ Jésù mi tó wà. Orúkọ Jésù yẹn dáadáa. Lift your voice and call that name of Jesus very well. Let there be light, O God. Olúwa, tàn mọ́lẹ̀ sí ayé mi ní àṣálẹ́ yìí o. Mi ì fẹ́ gbé ayé rádaràda mọ́ o. Mi ì sì fẹ́ gbé ayé júùjù mọ́. I don't want to live a life of void. Yíta tó ń bàró sàtà. Ẹ porúkọ Jésù. Mi ì fẹ́ gbé ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mi ì fẹ́ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mi ì ṣáà fẹ́ wà ṣáá. I just don't want to be like this anymore. Mi ì fẹ́ kí ìrìn àjò ayé mi kó continue like this. Èmi ò fẹ́ kú sínú eléyìí, Olódùmarè o. Porúkọ Jésù sẹ́. Let God of heaven, ọba tó ní mi tó ní ayé àwọn ọmọ mi gbogbo, rí tatali agabo, ask him to shine the light. Kó tan ìmọ́lẹ̀ rẹ̀ jáde. Ó dá kí ìmọ́lẹ̀ ayé rẹ̀ kó tàn, kí ayé rẹ̀ kó gba ojútùú. Ó dá kí ìmọ́lẹ̀ ayé rẹ̀ kó tàn, kí iṣẹ́ rẹ̀ kó gba àtúnṣe. Ó dá kí ìmọ́lẹ̀ ayé rẹ̀ kó tàn, kí ọwọ́ rẹ̀ kó tẹ̀ òun rẹ̀ láyé. Ó dá kí ìmọ́lẹ̀ ayé rẹ̀ kó tàn ní orúkọ Jésù, kí ayé kí ọ kó rere sẹ́. Ó yá, pé orúkọ Jésù dáadáa. Mukomba kutakata morobe kotekete lisete likata. Open your heart and pray the Lord God of heaven to shine the very light. Tàn mọ́lẹ̀ sí ayé mi, bàbá o, kí òkùnkùn ayé mi sá lọ, kémi náà kí n rọ́nà jáde. Ẹ porúkọ Jésù, kí ayé mi kó rọ́nà lọ. Tàn mọ́lẹ̀ sí ayé mi o, kí ayé mi kó mọ ibi tí ó gbà láyé. Somebody lift your voice and pray the Lord God of heaven to shine light. Tàn mọ́lẹ̀ sí òkùnkùn mi lónìí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá. I want to come out from every chain of darkness. I want my life to be released. Mo fẹ́ gba ìtúsílẹ̀. I want something great to happen for me. Mo fẹ́ kí ìyanu kó ṣẹlẹ̀ sẹ́. Èmi náà fẹ́ di ẹni ńlá láyé. Orúkọ Jésù. Èmi náà fẹ́ kí orí mi kó ga. Káyọ̀ káyọ̀ Paul Saida. Orúkọ Jésù sẹ́. Somebody lift your voice to God. Olúwa, tàn ìmọ́lẹ̀ ńlá sí ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí. Kí n mọ bí n ti ṣe. Kí n rọ́nà gbé gbàsẹ́. Somebody lift your voice and pray. Kí ayé ẹ kó jáde ní òkùnkùn. Kí iṣẹ́ rẹ kó jáde ní òkùnkùn. Ní orúkọ Jésù. Somebody pray. Mokanda latakata. Lipero sato ketelebo. Limbrendo kitegaba. Porúkọ Jésù dáadáa. Olúwa, tàn mọ́lẹ̀ ńlá. Ìmọ́lẹ̀ agbára tàn. Ìmọ́lẹ̀ àṣeyọrí tàn. Ìmọ́lẹ̀ ògo tàn. Ìmọ́lẹ̀ ìrànlọ́wọ́ tàn. Ní orúkọ Jésù sí ọ̀nà mi. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Please, if you don't understand, please continue saying amen or you are there. Hallelujah. If you don't understand, please. Like me, if you don't understand my language, tí o bá gbọ́ Yorùbá. Hallelujah. Praise the Lord. That tell the Lord, Lord, settle me and settle me quickly. Yanjú ọ̀rọ̀ mi, yanjú rẹ̀ kánkán. Ẹ o. Settle my case and settle it quickly. Yanjú ọ̀rọ̀ mi kó o sì yanjú rẹ̀ kánkán. Pé kó porúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi kó o sì yanjú rẹ̀ kánkán. Settle my case and settle it quickly. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ yìí. Settle this case and settle it quickly. Ó dá kí ẹ tó ní ọkọ̀ yanjú ọ̀rọ̀ tiẹ̀ sẹ́. Your case must be settled. Tí Ọlọ́run bá ti yanjú ọ̀rọ̀ èèyàn, you have a peace of mind, you have a rest of mind. Pé kó máa wo sílì lóru, kó máa ka ọjọ́, now you begin to kó máa ka oṣù. Lift your voice and cry before the Lord. Ọlọ́run mi ò, yanjú ọ̀rọ̀ mi. Lord, settle my case and settle it quickly. Orúkọ Jésù mi tó wà, ẹni tó pọ̀ nípa àti agbára. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Settle my case and settle it quickly. Yanjú ọ̀rọ̀ mi kí ọkàn mi kó balẹ̀ láyé. Let God of heaven settle your case that your heart, your life have a peace of mind. That your life have a joy. Kí ayé rẹ kó ní ayọ̀ sẹ́. Orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí o. Má jò ó dọ̀la. Settle my case, O God.
Olúwa, fọ̀hún torí ọ̀rọ̀ mi sẹ́. Let God speak concerning your life. Bàbá, má dákẹ́ nítorí iṣẹ́ mi sẹ́. Lord, don't be silent, O God, concerning my life. Má dákẹ́, má dákẹ́. Do not silent, O God. Orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run má dákẹ́ nítorí ọ̀rọ̀ rẹ. Olúwa, má dákẹ́. Orúkọ Jésù sẹ́. Màtótótólí kelebo kaba. Màtótótólí kelebo. Orúkọ Jésù. Bàbá, má dákẹ́ o. Ẹni tó pọ̀ nípa àtagbára. In Jesus' name we pray. Olúwa, òbí bí mo ṣe ń tiraka sẹ́ o. Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. What am I saying? That God should see your effort in prayer, your effort of trying to move forward in life. Don't let people ask, "Where is your God?" Olúwa, òbí bí mo ṣe ń tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé bóyá lórúkọ Jésù. Olúwa, òbí bí mo ṣe tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé mi wípé Ọlọ́run mi dá. Má jẹ́ káyé sọ pé ó ti tán. Ẹ wá rí bá bí ayé rẹ̀ ṣe rí, ó mà ní àdúrà níṣẹ́. Ẹni tí ò mọ nǹkan tí ó ń ṣe. Bàbá Olúwa, ó bí bí mo ṣe tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé ìpè Ọlọ́run ó yá lórúkọ Jésù. Olúwa, òbí bí mo ṣe tiraka, Ọlọ́run mi, òbí bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé ìpè Ọlọ́run mi dá. Ọwọ́ rẹ dà? Ọwọ́ rẹ dà sẹ́? Ọwọ́ rẹ dà? Kálágbára kó tú ayé rẹ sílẹ̀. Olùrànlọ́wọ́ ràn ayé rẹ lọ́wọ́. Gbogbo ìdè já. Ọwọ́ òun kó dákẹ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ kánkán. Let your miracle manifest. Aye. Let your glory manifest. Let your favor manifest. Àdúrà rẹ kó gbàṣẹ́. Bàbá mímọ́ o, alágbára gíga. Ayi, màsẹ́lẹ̀, má dòdòdòdò. Óyá, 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 óyá.
Ṣe àní lónìí, Olúwa ṣẹ́gun fún mi. Lónìí, jẹ́ kí ogun mi wọlẹ̀. Today, give me victory. When there's victory for you, those things will manifest. Ṣáà ti gbàwé yẹn. Ọlọ́run á mú ẹni tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ wá. Ọlọ́run á mú ẹni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ wá. Ohun tó tọ́lọ́run ti fún ẹ tí ayé òjò mú. Last night I was just praying. I think I was praying for somebody. And this prayer, pé Ọlọ́run, ohun tó fún mi, jẹ́ n rí. Ohun tí o fún mi, Olúwa, jẹ́ kí n rí. And I look back to that. I mean, sometimes we are looking to God, say, "Ọlọ́run ò fún mi." Ọlọ́run pé, "No, èmi ti fún ẹ o. Àwọn kan ní òjò orí gbà." Which if we can look at the scripture that support that. Ohun tó fún mi yóò tẹ̀ mí lọ́wọ́. Ohun tó fún mi báyìí, Olúwa fún mi lọ́mọ, Olúwa fún mi lọ́kọ, Olúwa fún mi láya, Olúwa fún mi lélé. Ọlọ́run, ok, ẹ lọ fún owó òun gbénu lé. God is not living in the house. Ẹ lọ fún ìwé ìgbélú olódìlé múnilẹ̀. Ok, ẹ lọ fún ìwé ẹ̀ náà. Ayé ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ohun tó fún mi, bàbá, yóò kan ọwọ́ mi. Jẹ́ n rí ohun tó fún mi yóò bọ́ sí mi lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ láyé gbà nǹkan lọ sọnù wọn. Ẹ gbé wá, ẹ má gbé fún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti rán rí fún. They have sent your blessing and the enemy say, "No, don't give to him, don't give to her. Ẹ má jọ tẹ̀ lọ́wọ́." And God has nothing to do with it at all. To your delay, God has nothing to do with it at all. The scripture confirmed it that Daniel prayed. Daniel, we can see that clearly in the book of Daniel. The Bible declared the day that Daniel opened his mouth, ọjọ́ tó ti lanu ẹ̀ sí ọ̀run pé òun fẹ́ mọ kinní yìí, Ọlọ́run ti send ìrànlọ́wọ́ wá. And olórógun and the angel begin to explain to, ah, wọ́n ti rán mi iṣẹ́ láti jọ́ yẹn o. Adínlọ́wọ́ ló dí mi lọ́wọ́ tó dènà mi tí ò jẹ́ á gbé wá fún ẹ o. I've been sent to deliver the blessing to you. But the adínlọ́wọ́ èèyàn ló dí mi lọ́wọ́ tí ò jẹ́ mú o. Olùfisùn ẹni kò jẹ́ ń gbé wá o. I want to lift your voice that Lord should give you victory. But I'm talking to somebody right now. Ohun tó máa ń da ọ̀nà rú mẹ́yàn lọ́wọ́, with everything that is destroying your ways, that is blindfolding your way. Ohun tó máa ń da ọ̀nà rú máa yí ẹni lọ́wọ́. Olúwa, ṣẹ́ ogun náà nú ayé mi sẹ́. Ohun tó máa ń da nǹkan rú. Every power that destroy good things in your life. Ohun tó máa ń da ìrìn àjò ayé ẹni nú. Ohun tó máa ń ní pé kéèyàn tún lọ para lọ bẹ̀rẹ̀. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ ní. Hey, àdàdà, hey, Masaida. Ohun tó máa ń sọ fún pé kéèyàn tún para lọ bẹ̀rẹ̀. Begin again. Andali pori sátalagadaba. Ohun tó bá ní kéèyàn tún lọ bẹ̀rẹ̀ padà. Begin again again. Liparo sata. Ibi tó yẹ kó o ti jù lọ́tọ́ ní kó o tún lọ para lọ bẹ̀rẹ̀ lẹ́tẹ̀yìn. Ní orúkọ Jésù lónìí ló kó Olúwa kó ṣẹ́gun náà fún ọ. Let God give you victory. Olúwa ṣẹ́gun tó ń da ọ̀nà ayé ẹni rú. Ohun tó yẹ kó ti mú ní tó yẹ kó ti fún ẹ. Ètò wa ń lọ́jọ́ pípẹ́. Ibi tó yẹ kó ti dé, tó yẹ kó ti gbàgbé kó débẹ̀. Ó ṣe ń wọ́nà kiri. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ló ṣẹ́gun fún mi lónìí o. Lord, you are the one that will give me victory this evening. Ìwọ ló ṣẹ́gun fún mi ní àṣálẹ́ yìí. You are the one that will give me victory tonight. That everything that is destroying my way. Dindalaba katayabo. Every power to begin again. Láti lọ bẹ̀rẹ̀ bí tó yẹ kó ti kọjá. Ẹ pe orúkọ Jésù. Lónìí, ìwọ ogun náà wọlẹ̀. Ah, ìwọ ogun náà wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Màtọ́ọ̀dì àgàgàbàgàbà. Gbogbo tó ń dà ìrìn àjò ayé ẹni rú. Límpẹ̀rú sàtàkàtà. Ó yá, gbàdúrà. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń ṣiṣẹ́ ní àyídà mi. Every spirit that is operating in my area, in my life. Gbogbo ẹ̀mí kẹ́mi, every spirit, gbogbo ẹ̀mí tí ń díre lọ́wọ́, that is blocking away the blessing. Gbogbo ẹ̀mí tí ń jíire gbé. Every spirit that is robbing me of my blessing.
Èyí tí ń jà mí lólè ohun rere ayé mi. Ẹ porúkọ Jésù mi tó wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ayi makali paudi saida lundelebo kambero sata. Let Jehovah God destroy today. Gbogbo tó ń da ọ̀nà ayé ẹni rú, tó mú ayé ẹni lọ bẹ̀rẹ̀ padà láti bẹ̀rẹ̀. Ó yá, gbàdúrà. Olúwa ṣe lónìí. Somebody pray. Ọlọ́run ṣe lónìí. Give me victory over it. Gbogbo ẹ̀mí kẹ́mìí tí ń da ní tí ń da ayé ẹni rú. Begin again. Tó máa mú ayé ẹni lọ bẹ̀rẹ̀ padà. Ibi tó yẹ kó ti kọjá. Ohun tó yẹ kó ti ní. Ibi tó yẹ kó ti wà. Gbogbo ẹ̀mí tí ń ja ayé ẹni lógun. That is robbing man of his blessing. Olúwa ṣẹ́gun fún mi lónìí. Jẹ́ kí n bọ́ lọ́wọ́ ẹ̀mí yìí. Let me have victory over this spirit. Jẹ́ kí n bọ́ lọ́wọ́ alágbára yìí. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú ìyà jẹ́ lórí mi. Somebody lift your voice and pray to God. That every covenant of suffering and shame. Májẹ̀mú ìyà. Covenant of suffering. Olúwa bà mo ní ẹni tó bá kọ ìyà mọ́ yóò pàpà jẹ́ o. Ẹni tí ọ̀tá bá fi nǹkan sínú ayé rẹ̀, àfi tí kíní yẹn bá jáde. Ohun tó láti sọ that's why you have to run to God. Májẹ̀mú ìyà, gbogbo agbára tó ti bá ayé mi dá ìyà. Gbogbo ohun tó sọ pé àníṣe filẹ̀, eré ọmọ eke ló ń ṣe. Àǹtí ò bá sì múra, eré ọmọ eke ló ń ṣe lóòótọ́ o. That's why o láti ké pe Ọlọ́run kó gbà ọ́, kó gbà ọ́ lọ́wọ́ májẹ̀mú. I said I was listening to this very gentleman, even though he's not from, kò ń ṣe Nàìjíríà ló ti wá. Ohun tó ń sọ fún mi pé nǹkan máa ń bẹ nú ayé èèyàn tẹ́ pé tí ò bá gbàdúrà, tí ò bá jára rẹ̀, wọ́n bá jára ẹ, tó ò bá jára ẹ, kíní ò ní lọ. Ó láti tipátipá ni. Jésù sọ pé the kingdom of God suffer violent. The same measure that that thing suffered, you will take it. You can't take it with levity. You can't take it with just a unchallenged attitude. You will take it the same measure that that thing has robbed you. You have to take it. You take it by force. Because nípa ipá ló fi gba nǹkan lọ́wọ́ ohun tó fẹ́ náà gbé wọlé. Ìwọ náà láti sọ pé nípa the same measure also you use to take your stuff back. The measure that enemy used to rob you of the blessing. Nípa ipá ni olè òkè ń wọlé yàn kó wá lásán pé ẹ ló gbogbo yín, wọ́n á bá yín rẹ́rìn ni o, wọ́n á bá yín ṣeré ni o, òkè owó ọwọ́ yín yẹn gangan ẹ máa fi ilẹ̀ síbẹ̀ yẹn. Kò sẹ́ni tó máa dá lọ àbí kí lẹ̀ ń sọ yìí. Ṣùgbọ́n nígbà tí olè bá kọ́ akọ́ dàgbà júbo ẹni yẹn, ẹni á máa gbọ̀n bí tó wà. When thief want to rob, they don't come to someone's house that everybody here, we are just here, don't worry, just bring your stuff and we are just doing comedy, and they laugh and they, oh, your friend, bring all the money that you have been saving all this while. No, they are not coming like that. Firstly, they give a force attack for to create fear in you. Ohun tó máa kàn á kọ́ ìgbájú ìgbàmú, wọn á kọ́ gbé ìgbájú fún ẹni yẹn, wọn á kọ́ tẹ ẹni yẹn mọ́lẹ̀ kí wọ́n á ṣe bá kí wọ́n á kọ́ dá ẹ̀rù bá ẹni yẹn. Ohun tẹ́ni yẹn gan ò ní lé yóò sọ pé òun lọ gbé jáde wá kíákíá. That's why the same thing you have to do to that power that is robbing you of your blessing. You take it by force. They don't want to give it up. You have òun fẹ́ filẹ̀, wọ́n ló gbà á. Ó yá, ó yá, ó yá, ó yá. Today, makali power saida wanda laba tekele bokumbero saida lendete kata kunda gadagabo ripatoka. Every spirit of begin again where you are supposed to above, every spirit of backwardness where me fàsẹ́yìn, every spirit that is drawing me back, gbogbo ẹ̀mí tí ń fà mí sẹ́yìn oríire, every spirit that is robbing me of my glory, gbogbo agbára tí ń jà mí lólè ní orúkọ Jésù, olè àgọ́ ara that is robbing you of your health, gbogbo ohun èyí tí ń bá ayé mi jà, gbogbo ẹ̀mí ajá ni lólè tí ò fẹ́ kí ohun tó ti rán sí mi kó tẹ̀ mí lọ́wọ́ o, tó ò fẹ́ kí ohun tó ti ní ká gbé fún mi tí ò tó tẹ̀ mí lọ́wọ́ o, tí ò fẹ́ kí n débi tó yẹ kí n ti dé, gbogbo ohun tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo ọwọ́ tó kóra wọn jọ, ó yẹ porúkọ Jésù lónìí. Ayi makari power saida today, Ó yá, ó yá, ó yá. Lindo bando dekelabo. Let the spirit be consumed by fire. Gbogbo ẹ̀mí náà kó laná lónìí. Ó yá, ó yá wá. Gbogbo ẹ̀mí tó yí mi ká. Every spirit. Gbogbo ẹ̀mí tó yí mi ká. Gbogbo ẹ̀mí tó wà ní àyíká àtàyídà mi. Nínú orúkọ Jésù. Èyí tí ń jírí ayé mi gbé. That is robbing me of my blessing. Lemba tokoto lakaba. Liketo likatalaba. Risonto tolokata. Matoke ratata. Liteke rabaga. Lempredo sekete. Liteketekete. Matoka labakaba. Masoto tolikala. Ripeto kelebo. Matote tetete. Liperosata. Tantarusekete. Gbúàdúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mo gbàdúrà fẹ́nìkan. Lọ́wọ́ kò ní ṣẹlẹ̀ mọ́. Àmín Jésù. Mo gbàdúrà fẹ́nìkan. Lórúkọ Jésù. Ibi yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Hallelujah. Kò ní ṣẹlẹ̀ mọ́. Mo mọ orúkọ tí mo gbọ́ o. Hallelujah. Kò ní happen mọ́. Hallelujah. Hallelujah. Kò ní ṣẹlẹ̀ mọ́. It will not repeat itself again. Ẹ porúkọ Jésù. Olè ẹ̀mí ò gbúdọ̀ jà mí mọ́ o. Olè ẹ̀mí ò gbúdọ̀ jáyé mi mọ́. Olè ò gbúdọ̀ jí tèmi gbé. Ayé mi ò gbúdọ̀ rí jàǹbá. Ẹ porúkọ Jésù bí tó wà sẹ́. Whatever thing that happened in the past will not happen again. I say Satan love to repeat himself. That's why you must have victory. Èṣù fẹ́ máa túra ẹ̀ ṣe, always love to repeat himself. That's why you have to stay under Jehovah God and have your total victory. Èṣù ò gbúdọ̀ jà mí lólè mọ́ o. In the name of Jesus, no more delay, no more deny in my life. Orúkọ Jésù, no more step back, no more. No more backwardness. Ẹ porúkọ Jésù. Màtólì àdàdàbàkàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Olúwa, mú mi la ogun ìjà. Jẹ́ ń borí ogun yìí. Ẹnìkan, ohun àdúrà tí mo gbọ́ ni mo sọ fún ẹ yẹn. Olúwa, mú mi la ogun ìjà. Olúwa, mú mi borí ogun yìí. Mo gbàdúrà yẹn fún ẹnìkan ni. Olúwa, mú mi la ogun ìjà. Olúwa, mú mi borí ogun yìí. Lord, give me victory over this battle. Let me be an overcomer over this battle of my life. Olúwa, mú mi la ogun ìjà. Olúwa, mú mi borí ogun yìí. Ogun yóò gbúdọ̀ gbé mi rì. Kò gbúdọ̀ tẹ̀ mí rì. Ogun tó kóra wọn jọ tó fọwọ́sowọ́pọ̀ nítorí tèmi sẹ́. Ẹnìkan mò ń bọ́ ọ sọ̀rọ̀ ni. Olúwa, mú mi la ogun ìjà. Olúwa, mú mi borí ogun yìí. Let me have victory. Ah, ah. Ogun tó fẹ́ ti ayé ẹni kó pokùnso, kó parẹ́ ẹ̀ dànù. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ báyìí. Ẹ o, ogun tó fẹ́ gbà kó pé kó kéèyàn lọ. Hallelujah. Kò tí tálọ̀ bá gba Sátánì láàyè, kò sí nǹkan tẹ́lẹ̀ mi ò lè ṣe o. Mi lè ṣe léyìí o. Láíláí, èmi kan mi lè ṣe. Máa tara rẹ̀ ń bẹ̀. Ọlọ́run ní ń gbé ọ̀rọ̀ tí o lè ṣe. You can do it. I never, never in my life I can't do this. Má tara rẹ o. Ọlọ́run ló ẹlòmíì àti bá mi mọ̀ pé mo lè bára mi ń bì ìná. Mi mọ̀ pé mo lè ṣe lè nà. Ó yà mí lẹ́nu. Ohun tí mo bára mi, ó yà mí lẹ́nu gan. Pàtó wáyé tó bá gbẹ́ ẹlòmíì mú, yóò ti wà nù rẹ̀ kó tó mọ̀ pé ah, ìpínlẹ̀ àwọn nǹkan tí mò ń ṣe báyìí, mi mọ̀ pé mo lè ṣe léyìí. Á tẹ̀ ṣe tán. Ẹnìkan mò ń bẹ́ ẹ wí, mò ń bá ọ wí ni. Mò ń bọ́ kí ìpín rẹ má kó má end up bẹ́ẹ̀. Pé kí Ọlọ́run kó gbẹ̀ lọ́wọ́ ogun yìí. Ogun gbẹ̀mígbẹ̀mí yìí. Ẹ ogun fọwọ́ ara ẹ ṣera ẹ. Bẹ́ẹ̀ mò ń bẹ́ ẹ wí. Ogun fi ọwọ́ ara ẹ filẹ̀. Kò sí nǹkan tí ó máa ṣe. Fúnra ara rẹ̀ ló máa ṣera ẹ̀. Fúnra ara ogun pé ìwọ gẹ́gẹ́ ló máa ṣera ẹ̀. Pé ẹ filẹ̀, pé kò sí nǹkan kan. Ohun táwọn béèrè fún ni pé kó fi ọwọ́ ara rẹ̀ kó fi ṣera rẹ̀. Pé ọwọ́ ara rẹ̀, pé òun gangan ni ó fi yanjú ara rẹ̀. Pé Ọlọ́run gbà mí lọ́wọ́ ogun yìí. Olúwa gbà mí lọ́wọ́ ogun yìí. Olúwa jẹ́ n borí ogun yìí.
Olúwa, jẹ́ kí n borí májẹ̀mú yìí. Olúwa, jẹ́ kí n borí ọ̀rọ̀ yìí. Ask the Lord to give you victory. Orúkọ Jésù dáadáa. Ó yẹ jẹ́ fún mi ní ìṣẹ́gun lórí ogun eléyìí o. Ogun yóò gbúdọ̀ gbé mi mì. Ogun yóò gbúdọ̀ tẹ̀ mí rì. Ask the Lord to give you the victory. Ogun yóò gbúdọ̀ gbé mi mì tọmọtọmọ. Ogun yóò gbúdọ̀ gbé mi mì. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Ó yẹ kó dèwọ̀ kí ogun yìí kó gbé mi mì. Ask the Lord. Lípalí ṣẹkẹtẹkẹtẹkẹ rabaya. Ogun yóò gbúdọ̀ gbé mi mì. Orúkọ Jésù. Ó dán kó borí ogun yìí. Ó dán kó ní ìṣẹ́gun lórí ogun yìí. Ó dán kí ogun yìí kó ṣẹ́. Ẹ porúkọ Jésù. Ó dán kí ogun yìí kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you share it? Can you make sure you be a blessing to somebody by sharing it? Hallelujah. Can you do that? You know, do can you do party wash? Is it party wash or something? Wash party? Okay, wash party. Is it? You can do that too, or you can send it as a message. Don't worry, send it. Like Lenny, let me tell you, somebody was just telling me this afternoon. I sent this prayer to somebody, and he thought, ẹni ẹ ronú ọkàn ẹ pé ẹni yẹn ò ní bí a nítorí pé ẹni ẹ jẹ́lédè míì jẹ́ kí wọ́n kọ́ ṣáájú. To his own surprise, àdúrà yìí òun gbà á, òun máa ń gbà, òun máa ń gbà á. So you don't know. You do your part, let God do the rest. What I say, do your part and let God do. Ọlọ́run ló máa mọ. Ẹlòmíì lè máa wò jọ́tọ̀ máa ó lè máa fọwọ́ kàn. You just do your part, let God do the rest. Your own is to say Jesus loved them. God is the one that save. You only save anybody. Pastor can save you? Nada. I can't save you, even though I have not saved myself, rather than saving you. Èmi ẹgbẹ́ tó ń gbà. Hallelujah. Praise the Lord. God is the one that want to do this work. Òun ló ní ẹ̀mí mímọ́ ló níṣẹ́. That's why he's here on earth. That's why Jesus sent him on earth to do the work. Ẹ̀mí mímọ́ ló ń ṣiṣẹ́. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ sí ọ. Even though what is happening in your life, I don't know it. But when Holy Spirit is at work, he will meet you at where you are. Tí ẹ̀mí mímọ́ bá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, yóò bẹ ẹ sọ níbi tí ó wà yẹn. Hallelujah. Because òun gangan ló níṣẹ́. So do your own part by sharing it, sending it. Let Holy Spirit do his part by touching the heart, convicting the heart, and call out to repentance. Ẹ̀mí mímọ́ ló ń ṣe yẹn, kò ń ṣe yẹn. Ìwọ sọ tiẹ̀, filẹ̀ fún ẹ̀mí mímọ́. Òun ló ń bá ọkàn pàdé. Hallelujah. So make sure you do that. Hallelujah. Lift your voice and talk to God. Orúkọ Jésù sẹ́, Ọlọ́run, jẹ́ kí n borí. Jẹ́ n borí lọ́wọ́ agbára tí ń dí ayé mi lọ́wọ́. Lọ́wọ́ tí ayé tó rán sí mi tí ayé ò fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. What you have sent to me, ohun tó ti mú tó ti rán sí mi kan fún mi tí òjò tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀mí tó rán sí mi tí òjò mú lé mi lọ́wọ́. Ask the Lord, whatever power that is blocking your blessing, ohun tí Ọlọ́run ti yànda fún ọ tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń dí mi lọ́wọ́. Olúwa, gbà mí lọ́wọ́ alágbára tí ń dènà mi. Ask the Lord to deliver you from the battle that is holding you, that is blocking away your blessing. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń dí mi lọ́wọ́. Olúwa, gbà mí lọ́wọ́ alágbára tí ń dènà mi. Somebody cry before the Lord. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń dí mi lọ́wọ́. Olúwa, gbà mí lọ́wọ́ alágbára tí ń dènà mi. Gbogbo agbára tó fẹ́ kó o kú sóko yẹn, tó fẹ́ kó o kú sóko ẹrú yẹn, kó fẹ́ pé ní oko yẹn wàá wá o, pé wàá roko kú ni. Ẹnìkan mọ̀ ń bọ̀ wí orúkọ Jésù. Wàá gbà tó gbé ọkọ́ lé ọ lọ́wọ́. Líkàtàlì àdá yóò ṣàtà. Èyí tó fi basket sí pé ní oko èrò máa wà. Irinṣẹ́ ayé rẹ nìyẹn. Kó o roko kú. Orúkọ Jésù. Màgágà bàkàtà. Líntẹ̀kẹ́rì àbàgà. Kàsóńdò kàtẹ́. Kó o sì má ro kókó kan sí. Líporosàtà. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́wọ́. Gbogbo agbára tó ní kó o ṣiṣẹ́ yẹn, kó o má rí nǹkan kó sínú basket yẹn. Oh, despite that oh basket wà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n o ò ní rí nǹkan kan kó bẹ̀. Orúkọ Jésù.
Lọ́wọ́ alágbára yìí ní orúkọ Jésù. Ètò fi ayé mi ṣiṣẹ́ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Ask the Lord to deliver you. Orúkọ Jésù. Ó yẹ tú mi sílẹ̀. Father, set my life free. In Jesus' name we pray. At one point in time, David was so tired. Ó sú, ogun yẹn pọ̀ jù fún. At one point in his life, the battle is too much for me. And he said, "Lord, deliver me from the battle that is bigger than me." Ogun mi máa ń ju èèyàn lọ tí ò mọ bí ó ṣe ṣe, ṣùgbọ́n kò ju Ọlọ́run lọ. Ogun mi máa ń ju èèyàn lọ tí ò mọ bí ó ṣe máa rìn, that you don't know where to turn to. You don't know who to talk to. It's too much, it's overwhelmed. You don't know, that's why you need God. Say, "Father, I need you." Ọlọ́run, mò ń fẹ́ ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lord, I need you. Ọlọ́run, mò ń fẹ́ ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìwọ ló lè ṣẹ́gun eléyìí fún mi, ìwọ ló lè lànà fún mi. You are the one that can open this. Èmi ti sápá mi, mo ti have put the best that I know. Èmi ti sa ipá mi, mo ti ohun tí mo mọ̀ mo ti ṣe. Gbogbo ohun tí mo agbára tí mo ní mo ti sà á. Gbogbo ohun tí ó yẹ kí n ṣe mo ti ṣe o. Bọ̀ ìwọ ni mo wà ń fẹ́ kó dá sí ilé fún mi. Wọ́n fẹ́ kó ṣílẹ̀kùn ayé mi sẹ́. Ilẹ̀kùn tí ayé tì mọ́ mi tí ò jẹ́ jáde fún rere. Lift your voice and talk to God. Mayagabadu tekete. Manon pero sateligada. Mando totolike rabakata. Lembendo doko parosa. Matoto to robosoto kotokoto. Oya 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 oya. Ay makali adadada. Mesondo roba tukata. Lando prado kata. Oya gborúkọ Jésù. Linda ladadoda. Oya ṣẹ́ ogun yìí. Oya ṣẹ́ ogun yìí. Oya ṣẹ́ ogun yìí. Borúkọ Jésù. Ask the Lord to give you victory over this battle. Ask the Lord to give you victory over this battle. Olúwa ṣẹ́ ogun yìí fún mi. Olúwa ṣẹ́ ogun yìí fún mi. Borúkọ Jésù. Ask the Lord to give you victory. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ìwọ tó bá ń jẹ́ Laura tí ìtìjú ń tẹ̀lé kiri, that shamed followed you around. Kí Ọlọ́run kó ṣẹ́ ogun inú ayé ẹ̀. Let God destroy this in your life. Laura tí ìtìjú tó ń tẹ̀lé kiri, that shamed always followed you. That me with everything that you have, that you lay your hand, always end up in shame. Kó máa ń já sí ìtìjú, gbogbo tó agbára tó ń jẹ́ kí nǹkan já sí ìtìjú fún ọ. With everything that always put your life to shame, let God give you victory over it. Oh, thank you, my Father. Ẹnìkan wà ní àdúrà yìí, that somebody is here in this prayer. Olúwa sọ pé ohun tó ń fún ọ, ohun tó ń mú lé ọ lọ́wọ́ kó ló wà lọ́wọ́ ẹ̀. What the Lord has given to you is not that very thing that's in your hand. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá ohun tó ti fún mi táyé ti gbà mọ́ mi lọ́wọ́ o. Wọ́n tó wà ní àdúrà yìí, Olúwa ní sọ pé ohun tó wà lọ́wọ́ ẹ kọ́ lòun fún ẹ. Orúkọ Jésù, Olúwa dá tèmi padà fún mi. Olúwa dá tèmi padà fún mi. Ah, ah. Mo dúpẹ́. Olúwa dá tèmi padà fún mi. Mo dúpẹ́. Olúwa dá tèmi padà fún mi. Orúkọ Jésù. Ohun tó fún mi tí ayé ti gbà, in any area that have been robbed of what you have given to me. Ohun tó fún mi tí ayé ti gbà lọ́wọ́ mi. Ọmọ Ọlọ́run ò bá lánàá kó gbàdúrà kó Olúwa kó dá padà fún ọ. Orúkọ Jésù, in any area that you have been robbed of the blessing. Èyí tí ayé ti ohun tí ayé ti gbà, ohun tó fún mi tí ayé gbà lọ́wọ́ mi kúrò. Can you lift your voice and talk to him? Can you call that Jesus very well? Pé Jésù yẹn dáadáa. Pé ohun tí ìwọ Ọlọ́run fún mi, èyí tí ayé gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Orúkọ ohun tó jẹ́ tèmi tí ayé mú kúrò lọ́wọ́ mi.
Ohun tí èṣù máa ń ṣe, that's why they call him a thief. Olè máa ń gba ohun tí ò tọ́ sí ni. That's why Satan is a thief. That's why the enemies of your life is a thief. To rob you of what that belongs to you. Láti jí ohun tó yẹ kó gbà yẹn gbé. Somebody cry before the Lord. Porúkọ Jésù dáadáa. Ai makali pauri saida lindo romba kunda gabagade. Porúkọ Jésù yẹn. Ohun tí ayé gbà lọ́wọ́ mi, Olúwa dá padà. Let God of heaven return to you. Ikateleba sondo rasaida. In any areas of life that you have been robbed, táyé ti gba nǹkan sọnù lọ́wọ́ rẹ, ohun tó jẹ́ tiẹ̀ tí ayé gbà, but everything that is yours. Ìyàdàbà sondola wandale pero setelebo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi rí, I try to see gbogbo ohun yẹn and I look at this, I look at the Facebook page or this, but I don't. Rẹ̀mí, hallelujah, hallelujah, Rẹ̀mí, Rẹ̀mí, Rẹ̀mí. I'm telling you, that's what I'm hearing. Rẹ̀mí. Sometimes I told you I don't want to mention people's name. Thank you, my daddy. Lórúkọ Jésù, pé èèyàn kẹ́yìn, pé ibi tó yẹ kéèyàn kọjú sí, ó kó ẹ̀yìn sí. Kò sí ṣe pé ẹni yìí, kò ṣe pé bóyá ibi tó, hallelujah, hallelujah. That's another name. Hey, ibi tó kọjú sí, ibi tó yẹ kéèyàn kọjú sí, ẹ̀yìn ló kọ sí. Ibi tí èèyàn kọjú sí, ṣùgbọ́n kò sí ṣòun, wọ́n kọ ẹ̀yìn rẹ̀ síbi tó yẹ kó kọjú sí láyé. Oh, thank you, my daddy. Ohun tí ó ń ṣẹlẹ̀ ní ayé ẹni yìí kò ṣe ohun tí Ọlọ́run fi síbẹ̀, ohun tí ayé fi sí ni o. Kò ń ṣe ohun tí Ọlọ́run fi síbẹ̀, ohun tí ayé fi sí ni. Ẹni yìí wàá bá Olúwa pàdé lọ́jọ́ kan, wàá sì béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀. Wọ́n tó bá ń jẹ́ orúkọ yẹn o, mọ̀ pé you can be a lot because bá Ọlọ́run pàdé lọ́jọ́ kan, kò sì béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ sẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa, fà mí yọ kíákíá. Arábìnrin kan wà níbí lọ́wọ́lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ pé kí ọkọ kú máa yé ẹni lórí. Ọlọ́run kó ṣẹ́gun náà ayé ẹ̀. Ṣàmì dáadáa. Ó ti ṣẹlẹ̀ rí. I'm talking to this lady. It has happened before. Suddenly, ẹnì kọ́ dédé lọ, èyí tó jẹ́ ọkọ ẹ̀. Alágbára gba nǹkan sọnù lọ́wọ́ ẹ̀. And also, kò sí ọ̀nà ọ̀pẹ you want to have to try, ṣùgbọ́n alágbára yìí ṣì wà ń bẹ̀ o. Alágbára yìí wà ń bẹ̀. Kọ́lọ́run kó ṣẹ́gun alágbára ẹnu ayé rẹ ni. Ó kàn dédé lọ, ó dédé lọ. Ẹni tó gbà á, ó sì wà. Ìwọ́n dẹ̀ tún wá tún rò láti gbégbèsè. Ẹnì kejì rèé. Ìwọ náà tó tún wà nínú ẹnì kejì rèé. Ìwọ gan tẹ̀tí ẹ̀ tí ó ṣẹlẹ̀ rí bọ̀ tó ti gbọ́ arábìnrin kejì yìí náà.
Ó ti ṣẹlẹ̀ rí náà ìwọ, ṣùgbọ́n ìwọ ti ìkan ò tí ì marry, ìwọ ti ìkan ti marry báyìí, ìkan ti marry báyìí, ìkejì yìí ọlọ́mọ méjì ní. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Oh, for those that don't understand, I'm very sorry. That's why I wish I should have somebody saying something. I will be able to focus more. Because to interpret, it takes a lot from me. So I'm able to focus more. Hallelujah. I'm very sorry. I'm trying a little bit. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà o. Olúwa fà mí yọ kíákíá. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà. Olúwa fà mí yọ kíá. Óyá óyá, alágbára kó ṣubú o. Óyá óyá, alágbára kó lulẹ̀ sẹ́. Let the Goliath of your life fall. Let the Goliath of your dream fall. Óyá óyá o, alágbára kó ṣubú o. Óyá óyá, alágbára kó wọlẹ̀. Alágbára ayé rẹ kó ṣubú yányán. Alágbára ọmọ rẹ kó wọlẹ̀ sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ọlọ́run mi, ó dá mi má bànújẹ́. Bàbá o, Jésù ló ṣe kà. Olúwa fà mí yọ. Óyá, bàbá mi má o. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Jésù ló ṣe kà. Olúwa fà mí yọ kíá kíá. Let the Goliath fall. Every Goliath of your dream fall. Every power that is tormenting your life. Oya, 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 oya. Oya, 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 oya. Ìwọ tó jẹun lójú àlá yẹn, mo ní kò ṣe gbogbo oúnjẹ ló jẹ́ oúnjẹ ọ̀tá lójú àlá, ṣùgbọ́n tó bá ti di nǹkan tó ń constant is another thing entirely. Eating in the dream is not all that is from enemy. I can tell. I know that is not all. I've shared a story with you, not like you see yourself eating, but if something is constant, no, I know. I don't say that the enemy is not using to rob something from you. I'm not saying that, neither I'm denying it. No, but not all. You just have to have understanding of what God is telling you. You just have to have clear láti mọ ohun tí Ọlọ́run ń sọ. Ṣùgbọ́n ẹnìkan mò ń bẹ́ wí lọ́wọ́ báyìí. Ó jẹun lójú àlá. Ṣùgbọ́n níjọ́ tó ti jẹun yẹn, òwò gán mọ̀ pé nǹkan ti wá rẹ̀. Since that very day you know you waked up, ó jẹ oúnjẹ yẹn. Ó jẹun lójú àlá. Ó jẹun lójú àlá. Ẹnì kejì náà, there's some another person, ó máa ń bì. You always vomit. O ti rí ayé tó máa ń vomit lójú àlá. Oh, Makali abawo ṣáda. Ẹnì there's two one. Ìwọ jẹun, ẹni tó jẹun ẹ, nǹkan wà lára ẹ báyìí. Ìwọ kejì, o máa ń rí pé o máa ń bì. O ti ríra ẹ lójú àlá yẹn pé o máa ń bì. Kì í ṣe kíní, kò ń ṣe kejì. I'm talking to somebody. Kò ń ṣe kíní, kò sí ṣe kejì tó ti rí ẹ pé òun bì lójú àlá.
Pé òun bì lójú àlá. Pé òun bì lójú àlá. Ai ai Masaida. Òun bì lójú àlá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mí gangan o lè ríra ẹ gangan tó bì, ó bì jáde. Ó bì jáde, ó bì jáde, ó bì lójú àlá ló ti bì, ó sì bì jáde sójú ayé. Mọ̀nánà nàmà sanda labatekebo. Ọlọ́run jẹ́ kí ogun ayé àwọn èèyàn méjì yìí, in this life of these two people, let there be victory right now in the name of Jesus. Mesonde lebokumbero saida katalia bo. Mananda dabateke rabatoko paro saida. Manon pero sekele bokaba. Meto bredekete. Kí ogun yẹn kó ṣẹ́. Ká láwọn méjì yìí ká lè rí iyọ̀ tí n bá kọ́ sáré gbàdúrà sí fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Hallelujah. Mi ní kó lọ fi jẹ ọkọ kóyọ̀ jẹ tó bá kó lè rí iyọ̀. Mi ò bá kọ̀ sáré gbàdúrà sí fún wọn tó bá tẹ́ pé tí ẹ tó bẹ́ mú yẹn ẹ ò bẹ́ kó o bá mú iyọ̀, kó o bá mú iyọ̀ kí n sáré gbàdúrà fún. And tó o bá rí, you can call me later on. I will bless it. Hallelujah. Lórúkọ Jésù, gbogbo oró ọ̀tá, omi ní poró náà, lórúkọ Jésù, gbogbo tó rákàtà tí iná bá ń jó, tó bá domi sí, yóò kú. Bẹ́ẹ̀ ni omi ní máa ń pa oró iná. Likatali pauri saida kalia matombre dosi kendele bokare bokapa. Gbogbo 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 májẹ̀mú ọ̀tá nú àgọ́ ara rẹ̀, gbogbo iṣẹ́ òkùnkùn, lórúkọ Jésù, ó yá kó bàjẹ́. Ọwọ́ ìka ènìyàn tí ń jà ọ́ lógun, ọwọ́ ìka ènìyàn tí ń yọ ẹ́ lẹ́nu, ọwọ́ ìka ènìyàn tí ń bá ayé ẹ jà lónìí, lórúkọ Jésù kó dópin. Lórúkọ Jésù kó dópin. Kí ìṣẹ́gun kó dé, kí ìṣẹ́gun kó dé, kí ìṣẹ́gun kó dé, kí ìṣẹ́gun kó dé, kí ìṣẹ́gun kó dé. Ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ olóore kó wọ́ ọ rí. Gbogbo májẹ̀mú, lórúkọ Jésù, kó bàjẹ́. Ìwọ jẹ́ pé ayé sọ pé kò sí bó ṣe lè rí, kó o fẹ́ méje, mo bẹ́ kó o fẹ́ méje, kó o tó ṣẹlẹ̀ ní ó padà ṣẹlẹ̀ lónìí, lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́. Gbogbo aṣọ tá fi ṣiṣẹ́ òkùnkùn, tí ọ̀tá fi ṣiṣẹ́ òkùnkùn yìí, lórúkọ Jésù, kó bàjẹ́. Ẹnìkan mò ń bẹ̀ wí, gbogbo aṣọ ọrùn ẹ tán fi ṣiṣẹ́ òkùnkùn yóò máa fàyà mọ́ Ọlọ́run ni. Gbogbo aṣọ tán ní aṣọ ẹ pé kó o fẹ́ 10, pé irọ́ ni, kò lè dúró. O bá gbé 10, pé aṣọ á máa ya ni, pé aṣọ á máa ya ni. Aṣọ ọrùn ẹ ló fi ṣiṣẹ́, aṣọ tiẹ̀ náà ló fi ṣiṣẹ́ yìí, pé aṣọ yóò máa ya mọ́ Ọlọ́run ni, yóò máa ya mọ́ ni, pé aṣọ rẹ̀ yóò máa ya, pé aṣọ ẹ̀ kò ní ráṣọ dàbúrà, yóò máa ya ni, yóò máa ya ni, yóò máa ya ni. Ẹ́ì màtáì padà ẹni tó bínú ẹ, lórúkọ Jésù, tó jà ọ́ lógun, anyone in your life that battle with your life, anyone in your life ètò tó lé ogun wọnú ayé ẹ nítorí pé o sátọ Ọlọ́run wá, kí Ọlọ́run kó lé ogun náà padà. Ó yá, ṣàmì dáadáa, torí pé o gbẹ́kẹ̀lé Ọlọ́run Ísírẹ́lì, ọba tó pọ̀ nípa agbára, ní orúkọ Jésù, ẹni tó lé ogun wọnú ayé ẹ, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó lé ogun náà padà. Ìwọ tí wọ́n fi ẹ̀mí ikú jà ọ́, pé ọwọ́ ara ẹ̀ wá fi parẹ́, ádàbí ọ̀rọ̀ eré mò ń sọ, ádàbí ọgbà mi máa rìn, ádàbí ọ̀rọ̀ ni. Hallelujah. Tí Ọlọ́run bá sọ̀rọ̀, tí n bá mọ̀ pé Ọlọ́run ló sọ, èmi gan mọ́ láti jókòó. Tí n bá mọ̀ pé Ọlọ́run ló sọ̀rọ̀, kò bá jẹ́ 20 years, á lé ẹni ẹ mú ṣáá ni. Tí n bá sọ̀rọ̀, if I say something tó bá jẹ́ tara mi, ẹ jù dànù, ẹ kàn sọlẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí ẹ bá pé mo mọ̀ pé Ọlọ́run ló sọ eléyìí, mo máa ń dúró, èmi gan máa ń dúró dè ni. Tó bá lọ sọ́tún, á sá padà wá. Hallelujah. Ohun tí mo mọ̀ dáadáa ni o tó yí síbì takọ lọ bá àní máa wòran ṣáà ní sùúrù, máa wòran, á sá padà wá. I told you I was in one place one day.
I want to say something. The Lord said to me something that very day. I could remember. I want to say it. Ká ní mo sọ̀rọ̀ yẹn, wọn inú kan nà mí, ọ̀kan fọ́ etí mi. Pé shut up, you are lying. Hallelujah. If I should say that very thing, but I hold myself. But ẹni tó ẹni ẹni sì kúnlẹ̀ síwájú mi, àwọn èèyàn dúró, mo fẹ́ sọ, ṣùgbọ́n mi lè gbàgbé because it stick with me. It's a many years things. So because just something in my heart that is so confusing. Ṣé Ọlọ́run ló sọ̀rọ̀ fún mi àbí ara ló sọ̀rọ̀ fún mi níjọ́ yẹn? So I was just wonder because I was just so clear sí mi dáadáa because the person was in front of me. And but mo lo wisdom see, sometimes you use wisdom to say something sometimes, but not, but tọ́lọ́run bá sọ̀rọ̀, even wà tètè sọ́tán kó tó mọ̀ pé kó tó lọ gbọ́n orí sí. Hallelujah. Praise the Lord. Sometimes, but when God, you will say it, kó tẹ̀ tó mọ̀, tọ́lọ́run bá gbá ẹnu ẹ, you will say it first before you like, kí ni mo wá sọ yìí o. Hallelujah. So the man was in front of me. I look at him, and the Lord is telling me, was so strong in my spirit, but I hold myself not to say. So for many years I was still watching. Ta ló sọ̀rọ̀ ńjọ́ yẹn? Ah, and after many years, ohun tí ó yẹ kí n sọ fún arákùnrin yẹn, ó lè ṣẹlẹ̀. After many years, náà pé ẹ̀rù Ọlọ́run yìí tó bá sọ̀rọ̀, ó ní, "My word will not return to me void." The word of him, whether the rhema of him and the logos of this word, I mean Bíbélì, the word will surely come to pass. The word of God can prophesy into your life. There's no any prophecy. Look at the word of God. You can see, you can tell the end of somebody. O lè mọ òpin èèyàn pé ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ rí by looking into the scripture. Pé ó ti ṣẹlẹ̀ rí, ohun tó máa ṣẹlẹ̀ sí ẹni rí. And there's no doubt about it. Bó ṣe máa ṣẹlẹ̀ sẹ́ni ẹni yẹn. Because it's there. The word of God is to guide, to lead. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tó ní pé ọwọ́ ara rẹ fún ara rẹ gángan báyìí. Gbogbo májẹ̀mú, the covenant over your life that you are the one that will finish yourself. Pé ìwọ gan ló máa ṣe rẹ, ìwọ gangan wàá ṣe rẹ. Pé ìwọ gangan ni wàá wá ṣe rẹ pa pátá. Pé kò sẹ́ni tó máa ṣe é o, ṣùgbọ́n ọwọ́ ara rẹ wàá fi ṣe rẹ. Tó dẹ́ torí pé owó ojú Ọlọ́run, because you look unto God. Menenda liada ó shadow prada. Gbogbo agbára yìí pé ẹ filẹ̀, òun yóò fọwọ́ ara ẹ̀ dàgbò ara rẹ̀ nù ní orúkọ Jésù. Wáyà gbogbo covenant yìí, this covenant over your life that you yourself, you will destroy yourself today, let that covenant be destroyed. Oh, Makai Saida. Ohun tí ayé gbélé ọ lọ́wọ́ pé kó gbé lọ, whatever that been given to you, say take rupakota labatata as a weapon to finish yourself, bí ohun ìjà láti bára rẹ jà, ní orúkọ Jésù, kó fọ́lulẹ̀. Oh, let it be destroyed. The weapons of darkness in your hand to finish yourself, láti fi ọwọ́ ara rẹ ṣe rẹ, ní orúkọ Jésù, ohun ìjà yẹn kó fọ́lulẹ̀. Let it be destroyed in the name of Jesus. Let it be destroyed in the name of Jesus. Kó bàjẹ́ lórúkọ Jésù, kó yí dànù. Kó ní lórúkọ Jésù, kó bàjẹ́. Ohun tó ti Ọlọ́run, the Lord Jehovah God go into your future. Kí Ọlọ́run kó lọ sínú ọ̀la rẹ. Gbogbo ibi tá ọ̀tá sá pamọ́ sí fún ọ. Where the enemy have hide. Ikatoliebo sondoro saida. Today, let God of heaven send them away. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Your life will not put it to shame. In the name of Jesus. Kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. I started looking at the time. This 7. Let me just ask the Lord ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ohun tó fẹ́ lọ́wọ́ Jésù. This 7 o'clock now. Hallelujah. We're supposed to start by 5. I don't want to take much of your time because those that are going to work tomorrow, so they can sleep. Hallelujah. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ask the Lord for what you need. Bí ló ń tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí ló ń tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ìnáwó òjijì ò ní bá kò ní tàtọ̀ wá. Mò ń gbàdúrà fẹ́nìkan. Ìnáwó òjijì. Ìnáwó òjijì kò ní wọlé tọ̀ ẹ́ wá. Ṣàmì dáadáa. Ìnáwó tó ò lérò láti ìnáwó tó ò lérò. Nǹkan mi, ìnáwó kan wà tẹ́ pé it's a something of joy. But ìnáwó òjijì ìtí ń gba oríire sọnù, that will destroy what you have planned for. But everything that can happen to a man that will take away your possession, that will rob you of what you have been, that you have been putting together. Let God destroy today in the name of Jesus. Lord, let Jehovah God destroy it. Kí àlàáfíà Ọlọ́run kó bọ̀. Ohun tó wá wá, let it be settled. Ohun tí ó wá wá, let it be settled. Ohun tó béèrè kó rí gbà. Ayé yín kó ní àmì. Let God mark your life for great things. Let failure depart from you in the name of Jesus. Ohun tí ayé bá gbèrú ọ, kọ́lọ́run kó sọ ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ò ní gbé jáde. Ohun táyé ní kó gbé kiri, ò ní gbé mọ́. Kó fọ́lulẹ̀. Lórúkọ Jésù, mo ní kó fọ́lulẹ̀. Kí alágbára ńlá kó tú ọ sílẹ̀. Kó kúrò gbogbo ẹni tó ní pé àwọn fẹ́ rest ayé ẹ sórí bed. Ẹ gbogbo májẹ̀mú pé àwọn fẹ́ jẹ́ kó wà lórí bed. Pé àwọn fẹ́ rest ayé ẹ sórí bed. Gbogbo májẹ̀mú yẹn, kọ́lọ́run kó dá padà. Gbogbo ẹni tó gbogbo májẹ̀mú pé àwọn fẹ́ rest ayé ẹ sórí bed ni. Lórí bed wà wà. Let that covenant be destroyed. Gbogbo ẹni tó fẹ́ gbogbo tó fẹ́ rest ayé ẹ sórí bed, tó fẹ́ mú ayé yẹn sórí bed. Ẹ̀ pé ẹlòmíì yóò dá kéèyàn máa gbàdúrà, kéèyàn máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹlòmíì wàá rí ara ṣe péńpé péńpé gbà tó máa gbọ́ nípa ẹ̀, ah, and you don't see it now, you don't see it now that that is coming. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó máa gbé tó fẹ́ agbára tó fẹ́ rest ẹ sórí bed. I'm not saying that you have a bed rest, bed rest. I'm not talking about that. Ẹni tó fẹ́ pé ó fẹ́ sọ ìpínyàn sí orí bẹ́ẹ̀dì, ibẹ̀ wo bẹ̀ ló máa ti máa jí, ló ti máa sùn, ló ti máa jẹun. Lórúkọ Jésù, mo májẹ̀mú yẹ kó bàjẹ́. Àìsàn òjijì kò ní wọlé tọ̀ ọ́. Mo wọnú ààbò Jésù lọ, sọ bẹ́ẹ̀ dáadáa. Ààbò dájú. I enter into the covenant of to the protection of the Lord Jesus Christ. Oh, my safety is certain. My protection is certain. Mo wọnú ààbò Jésù lọ, ààbò dájú. Àìsàn jìnnà, ọfà òkùnkùn sá lọ. Ní orúkọ Jésù, àìsàn jìnnà, ọfà òkùnkùn sá lọ. Ohun tó rò ní bá ohun tó rò jẹ́ o. Ohun tó lérò kò ní wá láyé tó jẹ́ fún ibi. Your own portion shall be a blessing. Your own portion shall be great. Your own portion shall be fulfillment. In the name of Jesus. Thank you, the righteous one. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Just know that our prayer continue. And also, by God's grace, you know what, I throw it open, so I don't want to mention whether, let's just leave that. And by God's grace, I'm going to, after this prayer, I'm going to post the flyer for those in, we have a program starting on the 24th of this month by God's grace. So for those in London, the flyer is out. I'm going to post it so you share it and make sure you are there. And make sure you are there. Hallelujah. Find time to there. If I travel all the way down from here down, please. Kò sí nǹkan tí mo mú bẹ́ẹ̀ o. Hallelujah. Praise the Lord. Yes, I know that 100%. Hallelujah. So make sure you give yourself to it. And also other place also, don't worry, because God will open more doors for to come to your place too.
Jẹ́ pé London ilẹ̀ máa ń lọ. I promise those in Nigeria today this year, but by God, let's see what is going to happen. Hallelujah. Let's see what's going to happen. So by God's grace, get ready. I'm going to post the flyer, share the flyer. And I said, if you are believing God, your papers in the land, just bring your application. Let's pray and let's see. You know, God is the owner of the land. And also by God's grace, we a lot of things that we can do. That's why those for those in America too, we can do section in America, and for those in the eastern part and also in the west. So let's see what the plans of God for this, for us to come together. Because I also believe as we do it on here, it's also to come under one roof, also to lift our voice before Jehovah God. Hallelujah. Hallelujah. Do you want us to do the salt? Okay. Okay, I'm praying for the salt. If you have the salt with you, so let me just pray. I lórúkọ Jésù, that the hand of the Lord kó ọwọ́ Ọlọ́run kó wọnú iyọ̀ yẹn, ìwọ tó gbé iyọ̀ yẹn dání lórúkọ Jésù, kí ayé ẹ kó dùn, gbogbo tó jẹ́ ìkorò pátápátá kó jáde in the name of Jesus. Kò sẹ́ni tí òun fẹ́ yọ̀. Lórúkọ Jésù, iyọ̀ mú adùn wá bí o pé àwọn kan sọ pé àwa ni iyọ̀ ayé. Ó ní tí iyọ̀ bá dòbu, gbogbo adùn ẹ sọnù. Gbogbo tó ń ba adùn rẹ jẹ́ lónìí kó bàjẹ́. Gbogbo tó ń ba ayọ̀ ẹ jẹ́ lónìí lórúkọ Jésù kó bàjẹ́. That the hand of the Lord touch you. Lórúkọ Jésù, by the hand of the Lord touch you. Kí ọwọ́ Ọlọ́run kó fọwọ́ kàn yín, kẹ́ ẹ sì rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ kò fi iyọ̀ yẹn sẹ́nu pé ogun ṣẹ́, ìdè mi já. Just put that salt on your lips. I don't say you should. Ogun ṣẹ́, ìdè mi já. Ogun ṣẹ́, ìdè mi já. You can do that for 3 days. Ogun ṣẹ́, ìdè mi já, kòkò ńlá. Ogun ṣẹ́, ìdè mi já. The Lord, the victory, the battle is over. I'm free. Hallelujah. The Lord will help us in Jesus. Kọ́lọ́run kó yọ omi ẹ símọ́, kí agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. By God's grace, I have the urge for us to go into a fasting. I'm still, so I can call it at any time. So just get ready. Praise the Lord. And also, you can also be a blessing to the work of God by supporting, which I encourage everyone to do. If you are coming on this line, just in little ways of your doing things, be a blessing to the work of God. Hallelujah. Be a blessing. Money answered all things. You can't do anything without money. Hallelujah. Even if money is part of the gospel. Hallelujah. Yes, it's part of it. Remember when Jesus wanted to buy the food and they said, "What do we have?" They show him the money. Ah, he said, "This money cannot buy anything for them." It's okay. What we're going to do? He bless it and they multiply. Remember when Jesus wanted to the tax, they asked him, "You have to pay." He now said, "Oh, okay, go." And so money is part of it, but not all. Money is part of it, not all. Not that you pray, God is not selling anything. Bring after we pray now, I say, oh, the Lord said, bring money. I don't believe in that. I don't. It's a free thing, but from your heart, when you see about the things of God, be a blessing to it. I don't believe that you have to pray. Money is this, is me. I don't really. God can instruct. I'm not condemning for tọ́lọ́run bá darí, but I don't believe that God is selling anything. That's my belief, that God is not selling anything. But it's good for out of appreciation to the things of God, and you look at it and say, "Let me be a blessing." Hallelujah. I was in one place one day and said, "Can you please raise money?" I said, "For what? Tell me the reason that you want me to do this." And they told me their needs. And that's my first time I ever mentioned. Say, "Tell me, I don't have any reason of doing this. Tell me, raise money for what? I don't know." And they say, "Okay, we have a need. Wọ́n fẹ́ kọ́ ibi.
Okay, that's a need right there. So a true child of God will respond to God's need. If God has a need, you are the one is expecting you to meet the need so that your own needs that you cannot handle, He will do that for you. Bó ṣe rí nìyẹn. God expects you to meet his own need. Your need that is too much for you, He will handle it for you. You can't handle your own. Just do his own for you, for him, and your own, He will do it. That's it. Lórúkọ Jésù, kí ìbùkún Ọlọ́run kó jẹ́ tí kí ẹwọ Ọlọ́run kó farahàn, kí ògo Ọlọ́run kó dé bá yín. In Jesus' name we pray. Bad dream is over. Bad dream has come to an end in the name of Jesus. And whatever you have been waiting for them to call you right now, let them call you. Receive that call. In areas that you have been waiting to receive, tó ti ń dóde láti gbà, ó yá kán mọ́lé ọ lọ́wọ́. Ibi tó ń dóde láti kán pè ọ́, kán pè ọ́. Ibi tó sì ń dóde láti gbà, lórúkọ Jésù, ó yá kó gbà. Ẹ lọ ní ìṣẹ́gun yìí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. God bless you. Make sure you share it. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ohun tó di ṣẹlẹ̀ lónìí kó di mímọ̀. In Jesus' name we pray. Amen. God bless you. Bye bye. See you by God's grace. Let's throw that open. See you tomorrow. Is tomorrow, right? Everything is tomorrow. See you tomorrow. Hallelujah. God bless you. Bye bye. God bless you.